Ojúmọ́ ire o, ojúmọ́ ire o. Ṣé ti rí lénìí? Mo gbàdúrà fún ẹ, ayé ò ní gbé ẹṣẹ́ ṣòro. Ẹni tí wọ́n gbéṣẹ́ ṣòro á kàn wà láyé ni o, bí aláìsí, kò ní rówó ná. Lénìí, mo fẹ́ tú àṣírí fún wa. Àṣírí tí mo fẹ́ tú fún wa lénìí, àṣírí tó ń bẹ lẹ́yìn ọkọ ọ̀run, àṣírí tó ń bẹ lẹ́yìn ọkọ ọ̀run. Eléyìí yàtọ̀ sí iṣẹ́ tí mo polówó fún yín jọ sí o, but bí yẹn ṣe ń ṣiṣẹ́ lélẹ́yìí náà ṣe ń ṣiṣẹ́, but eléyìí máa ń sábà ṣínà owó ní kíákíá fẹ́ni tí wọ́n bá ti gbéṣẹ́ sí òru tó kàn ń káàkiri tí ò lè dá nǹkan rí ṣe láyé ẹ̀. Eléyìí ló máa kọ́kọ́ lò. Ìyẹn yàtọ̀ sẹ́ni tí wọ́n dè tí bí tẹ́rí yẹn. Ẹni tí wọ́n dè nìyẹn, iye a máa ṣí, a máa mọ nǹkan tó yẹ kó ṣe. Ní tó ti ń gbé fún, tó ti ń gbà tẹ́lẹ̀, a máa kọ̀, kò dẹ̀ ní ṣìwà o. Ó yàtọ̀ síra wọn. Eléyìí, ẹni tó ti gbéṣẹ́ ṣòro pé òun àtowó láyé ẹ̀, wọn ní rí nǹkan kan ṣe. Wọ́n ti gbéṣẹ́ ṣòro, wọ́n gbéṣẹ́ ṣòro túmọ̀ sí pé á wà láyé bí aláìsí. Ẹni tí inú owó ọmọ máa bọ ni. Ìyàwó ẹ lè ṣe, bàbá ẹ lè ṣe, ìyá ẹ lè ṣe, ọ̀rẹ́ ẹ lè ṣe, àwọn alágbára ayé lè gbéṣẹ́ ṣòro. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní mú eléyìí, á bọ́ ń bẹ̀. Àfi kó rẹ́ni tó máa bára o tòró wọn. Mò ń bọ̀rọ̀ bọ̀. Lénìí, mo fẹ́ tú àṣírí fún wa. Kí ni nǹkan tó ń jẹ́ pé ọkọ ọ̀run? Ṣẹ́rí ọkọ ọ̀run àmútọ̀run wá ni. Ó yàtọ̀ sí ẹni tí wọ́n ń fi ọkọ ọ̀run dà láàmú, but ẹ̀yin èèyàn, ẹ ti kó méjèèjì papọ̀ o, ẹ ti kó papọ̀. Ẹni tọkọ ọ̀run dà láàmú, nǹkan tó kàn fi jọra tẹ́ fi má rò pé ìkànnì méjèèjì ni pé àwọn méjèèjì wọn kì í gbélé ọkọ, wọn kì í like láti lọ́kọ. Tó bá dẹ̀ lọ́kọ, wọ́n máa fọkọ ṣe akọ, wọ́n máa fọkọ ṣe yẹ̀yẹ́. Ọkọ adédè máa rùn sí wọn, á máa sú wọn lójijì. Ẹjọ́ wọn kọ́. Àyídà kó jẹ́ ọkọ ọ̀run àmútọ̀run wáì ọ̀ kó jẹ́ wípé wọ́n fi ọkọ ọ̀run dà láàmú. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Tó bá ń fi ọkọ ọ̀run dàyàn láàmú tàbí wọ́n fi aya ọ̀run dàyàn láàmú, kò ní lè níyàwó. Tó bá jóbìnrin, kò ní lè lọ́kọ bọ̀rọ̀, àfi tó bá rẹ́ni tó gbà, ẹni tó jà fún, ẹni tó bá sáré. Bàbá máa ń jẹ́ ọkọ ọ̀run fọ́mọ o, ẹ̀gbọ́n máa ń jẹ́ ọkọ ọ̀run fún àbúrò o, alágbára inú ìdílé ó máa ń jẹ́ ọkọ ọ̀run fún àbúrò o. Bẹ́ẹ̀ sì rárá àdúgbò tàbí ọkọ tí obìnrin ti fẹ́ rí àìdá nígbà èwe, ó máa ń padà di ọkọ ọ̀run fún àbúrò. Ìyẹn ni pé wọ́n fi ọkọ ọ̀run dà láàmú, wọ́n lọ máa wọnú agbára. Nípasẹ̀ agbára tó wọnú ẹ̀yẹn, a máa rí pọ́kùnrin bá òun sùn lójú oorun, a máa rí pé tóun bá jí, orí sperm lára ẹ̀. A máa bóbìnrin sùn lójú oorun, tó bá jí, a máa rí àti tóbìnrin àtọkùnrin arípa rẹ̀ wet. Wọ́n fi dà wọ́n láàmú nìyẹn. Ìyẹn ò ń ṣe pé wọ́n mú tọ̀run wá o. Àwọn yẹn ò ní rí lójúkorojú o. It's a different one o. Ẹ yé ṣe mistake o. Ẹlòmíà máa yọ̀ á lòun níyàwó ọ̀run, òun lọ́kọ ọ̀run. Àánú ẹ ṣe mí. Olóòlọ́kọ ọ̀run, o ò lè rí ọkọ ọ̀run ẹ one on one. Bí mi àti ẹ ṣe ń wora ẹ, o ò lọ́kọ ọ̀run. Wọ́n fọkọ ọ̀run dẹ̀ láàmú ni. Àwọn alágbára ayé ló ń wọnú ẹ̀mí kan tí wọ́n ń gbé àwòrán ẹni tó fẹ́ràn, tí wọ́n ń gbé láti fi bá ẹ sùn. Tó bá dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, wọ́n ò ní jẹ́ kó lówó, wọ́n ò ní jẹ́ kó lákòjọ, wọn ò ní jẹ́ kó lè tẹ̀síwájú, wọn ò ní jẹ́ kí èèyàn ní progress. Tó bá múra, wọn ò ní jẹ́ kó lè pààrọ̀ aṣọ, wọn ò ní jẹ́ kó lè tẹ̀síwájú. Wọ́n máa fi gbé ìkórira sára èèyàn, wọn ò ní jẹ́ kó rántí àlá tó bá ńlá. Nípasẹ̀ bẹ́ẹ̀, ẹni ò ní lè ṣẹ́gun. Àwọn kan nìyẹn, side B làwọn yẹn. Ṣe é ráwọn side A yẹn, àwọn yẹn wọ́n mú ọkọ ọ̀run wọn wá látòdì ọ̀run ni. Wọ́n mú ìyàwó wọn wá látòdì ọ̀run ni. Wọ́n máa máa rí one on one, wọ́n máa jọ bá sọ̀rọ̀. Ọkọ tó bá fẹ́rù wọn láyé, tó bá fẹ́ni tó mú ọkọ ọ̀run wá látòdì ọ̀run, òun ló lè ròyìn wọn ò common. Àwọn tó mú wá látòdì ọ̀run yẹn ò pọ̀. Ẹja ní tẹlòmíì, ejò ní tẹlòmíì, kìnìún ní tẹlòmíì, àgbọ̀nrín ní tẹlòmíì, tiger ní tẹlòmíì, àìmọye bẹ́ẹ̀ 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 lọ bẹ́ẹ̀. Wọ́n mú wá látòdì ọ̀run ní kingdom tó belong sí nìyẹn. Ìgbà tó ń bọ̀, ẹni yẹn tẹ̀lé wá, but tó bá ti dáyé, wọ́n jọ máa dàgbà pọ̀, but ẹ ní máa rí ẹni yẹn lójúkorojú, òun ló máa rí, wọ́n jọ máa ṣeré, wọ́n jọ máa ṣe everything. Ìyẹn máa ń ṣòro gbà gan. Mo ti experience irú ẹ̀ kan rí, ta lọ ṣe deliverance fún létí òkun, tọkọ ọ̀run ẹ̀ jáde sí wa live. So they are different thing, they are different matter. Àwọn tó mú ọkọ wá látọ̀run yẹn gangan làwọn tó lọ́kọ ọ̀run. Àwọn tó mú ìyàwó wá látòdì ọ̀run yẹn làwọn tó níyàwó ọ̀run. Wọ́n á máa rí bá ṣe ń wora wa yẹ yé jẹ́ kó parọ́ fún yín. Wọ́n á máa rí live. Ṣẹ́yìn ò mọ̀ wípé àwọn kan wọ́n máa ń create àjọ̀nú ni?
Torí wọ́n fẹ́ dàyàn láàmú. Á ló mọ ìmúdẹ̀ like ẹ̀, ṣùgbọ́n kò ní í fẹ́ mi. Á ní mo fẹ́ràn ọmọ ìṣùmọ́ṣá, ó lóun ò fẹ́ mi. Wọ́n lè fún ní sweet lójú àlá tàbójú ayé, wọ́n lè ṣe oúnjẹ kọ́gbé fún, wọ́n lè ra gift fún. Gift yẹn ìmùlẹ̀ ní, tó bá ti gbà ó di ìmùlẹ̀. Á di pé kálùjọ̀nù máa paradà, kó máa dà láàmú bíi lover lójú àlá, lójú ayé, kò ní lè tẹ̀síwájú mọ́. Wọ́n á gbàdúrà fún yín, màmá, bàbá tó ń gbọ́ mi, ẹ ò ní ṣíléyà. Ẹlòmíì ti ṣíléyà, ọ̀tọ̀ tún nìyẹn o, mò ń bọ̀rọ̀ bọ̀. Ẹlòmíì ṣíléyà, ó lóun níyàwó. Ẹlòmíì ṣíléyà, ó lóun lọ́kọ. Tíyàn bá ti wá ṣíléyà, solution wà. Wọ́n gbé ẹṣẹ́ ṣòro, o lè ríṣẹ́, o lè tẹ̀síwájú, iṣẹ́ dojú lójijì, solution wà. Wọ́n tọrọ ògo lọ́wọ́ ẹ̀, wọ́n yóò go ẹ lò, solution wà. Wọ́n fi àyà ọ̀run dà ẹ́ láàmú láyé ń bí, solution wà. Wọ́n fi aya ayé dà ẹ́ láàmú, wọ́n parọ́ pa aya ọ̀run, solution wà. But wọ́n náà, àwọn nǹkan tó lọ ń dá sáyé, wàá máa lò ó, wàá máa fi dire lámùrè, wàá máa jí, wàá máa mú ó wọ́n o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ó bẹ̀rẹ̀ láti 50,000. Kì í ṣe nǹkan kékeré ló wà ń bẹ̀. Ẹ kàn lè máa wò pé owó àti kílélẹ̀. Kábíyèsí Elédùmarè, ìbà Ọlọ́run, ìbà èèyàn, ìbà wọn tọ́lọ́run fi ayé lé lọ́wọ́. Ṣe rí àwọn nǹkan wà téèyàn gbọ́dọ̀ mọ̀. Ẹni tó ṣe léyà, ọ̀nà mẹ́ta ló máa ń gbà láti mọ̀. Ọ̀nà kínní, kò ní ní freedom, kò lè rìn bó ṣe fẹ́. Ẹ má ṣì mí gbọ́ o. Kéèyàn rìn bó ṣe fẹ́ ni pé mo fẹ́ jáde, mo fẹ́ wáṣẹ́ lọ, mo fẹ́ lọ sí ọ́fíìsì, mo fẹ́ lọ sí shop, mo fẹ́ lọ tajà, mo fẹ́ lọ rajà, mo fẹ́ lọ ṣe nǹkan tó ní láárí. Ìyẹn ó ń rìn bó ṣe fẹ́, ó ń ṣe bó ṣe fẹ́. Ìrìn òmìnira là ń pè. Ìyẹn yàtọ̀ sí ìrìnkúrìn. Tó bá fẹ́ máa rìnrìn kúrìn nílé ọkọ, àbí tó bá fẹ́ níyàwó kó tún máa rìnrìn kúrìn, ìyẹn ti lọ́wọ́ ayé nú, ó ń tọ́ra ẹ jẹ nìyẹn. But ẹni tó ṣe léyà, wọn ò ní jẹ́ kó lè rìn bó ṣe fẹ́. Kàkà kó rìn bó ṣe fẹ́, ìrìnkúrìn ló máa rìn. Kò ní rìnrìn tó máa yọ nǹkan gidi fún. Tó bá ẹni tó ṣe léyà, bó ṣe tún lè mọ̀ pé òun ti ṣe léyà, tó bá fẹ́ jáde, a máa su, a máa rẹ̀, kò ní lè jáde. Nǹkan kan ò ní òun ṣe láyé January to December. Ayé tí ẹ̀ ti do ayé òyìnbó báyìí, tó bá ti ń tẹ fóònù January to December, ó ti tán. Odidi bá lélẹ̀, wọ́n ti gbàràwọ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbogbo ẹ lọ. A máa róṣọ mọ́dì látàárọ̀ ṣúlẹ̀, a máa tẹ fóònù, a máa gbọ́ rédíò, a máa wo tẹlifíṣàn. Ó tètè ya sáré sọ̀rọ̀ ara ẹ̀. Odidi beautiful lady, pretty lady, eloquent and very fearless, brave and smart, kò lè lọ sẹ́niwhere. Ó kàn ń sùn, ń jí, ó ń róṣọ máyà ni. Ó ti ṣíléyà. Ẹni tó dẹ̀ lò, inú ẹni yẹn á máa dùn. Tó bá fi lè rọ̀rẹ́ pẹ̀lú ẹ̀, àbórí pé ó fẹ́ ní progress, inú á bàjẹ́, á dà ní wọn rú, kò ní gbà láàyè. Àwọn tó ṣíléyà yìí, ọ máa ń tàn wọ́n. Tó bá débẹ̀ tán lọ́mọ tó wọ́n pé ẹrù ni. Wọ́n á tàn wọ́n, wọ́n lè fi nǹkan tàn wọ́n, lè máa mú ẹ lọ lóyìnbó, máa ra mọ́tò fún ẹ. Ah, bàbá mi ló ní race course, bàbá mi ló ní bar beach. Irọ́ ni. Tó bá délé wọn ló máa tó rí pé ah, ó ti wọ́n one chance. Wọ́n máa ń lo ẹ̀rù. Number two, wọ́n máa ń lo ẹ̀rù fẹ́ lómi. Wọ́n dẹ́rù bá tó bá fẹ́ o dáràn, o lè kó bá tèmi, o lè bá tèmi jẹ́ fẹ́ kíní kan. Wọ́n á kẹ́rù bóyá wọ́n ti gbowó lórí ẹ̀. Gbogbo ẹ̀dá tó gbowó lórí ẹ̀ lójú ayé àpòjú oorun, tó fẹ́ jẹ́ kó rí ilé ayé gbé, tó wá ń gbé ayé aláyé, tó rò pé òun gbé ilé ayé tiẹ̀, ọ̀run á gbà ẹ́ lọ́wọ́ wọn lónìí. Wọ́n ń lo ẹ̀rù, wọ́n ń lo ẹ̀tàn, wọ́n dẹ̀ máa ń lo oògùn. Akọ̀mọ̀ pò ń ṣe àbára wọn bẹ̀ ni kò yé. Má wàá parọ́ mẹ́ni ẹlẹ́ni o. Ìgbà tó débẹ̀, kó tó débẹ̀, ṣé o ti níṣẹ́ lọ́wọ́? Ṣé o ní nǹkan tó ń ṣe kó tó débẹ̀? Àbórí ẹ ó gbé ẹ wọlé, òòríṣẹ́ ṣe náà, ogun tó ń jẹ́ òsì lọ wá lóun ló gbé ẹṣẹ́ ṣòro. Ó yàtọ̀ o, ó yàtọ̀ síra wọn. Má sọ, má jẹ́ ìwọ tó yẹ pé ọ̀tọ̀ níbi tó ti ń gbógun ẹ bọ̀, má sọ di tìyàwó ẹ. Ọ̀tọ̀ níbi tó ti ń gbógun ẹ bọ̀, má sọ di tọkọ ẹ. Wọ́n ti lu ẹlòmíì, kò sí nǹkan kan fún mọ́. Ìgbà tó níyàwó gan ló tún ṣe bẹ̀rẹ̀ sí ní jẹun. Kò sí nǹkan kan fún mọ́, kò rí nǹkan kan ṣe kó tó rí ìyàwó, ó kàn rìn kiri ni. Tó bá dọ́dọ̀ ìyàwó tó yẹ pé ìyàwó ń tẹ̀síwájú, má sọ pé ìyàwó ẹ lóra ìyàwó ẹ o, má lò fi ẹṣẹ́ ṣòro. Ẹlòmíì ó rìn kiri ni, ó ń gbélé, ó ń gbélé pawó ni. Ìgbà tó lọ́kọ lòun náà bẹ̀rẹ̀ sí ní tú ṣakọ. Tó wà ní kí ló wá tẹ̀ lọ bí iṣẹ́, kí ló wá ṣẹlẹ̀? Á ní bàbá lágbájá ni ò gbà mí láàyè, ó kú wọn bóyá fẹ́ mi. Irọ́ ló ń pa, kò ní nǹkan tó ń ṣe kó tó fẹ́ o. They are different. Má parọ́ mẹ́lẹ́dà ẹlẹ́dà kó má bàa jìyà. Ju gbogbo ẹ lọ, àtẹ̀ntọ́ gbéṣẹ́ ṣòro, àtẹ̀ntọ́ fọkọ ọ̀run dà láàmú, àtiwọ́ tó mọ́kọ̀ ọ̀run àbáyáwáyé wá, ṣùgbọ́n tí ò jẹ́ gbádùn ayé tó dẹ̀ ti láì, ó ti fẹ́ràn ọkọ ayé, ó fẹ́ gbádùn ẹ̀, àbí ìyàwó ayé, ó fẹ́ gbádùn ẹ̀. Èèwọ̀ wọn rèé, ó ní tùràrí, ó lọ́ṣẹ, ó bẹ̀rẹ̀ láti 50,000. Nọ́mbà tẹ́ lè pè mí sí 09159531211. WhatsApp voice note ní kẹ́ ṣe. Ẹ má ṣe mistake o. À ń ṣiṣẹ́ ọ̀fẹ́ fún yàn o, ṣùgbọ́n mo gbàdúrà fún ẹ, ò ní dé ipò tó máa fi máa wá iṣẹ́ ọ̀fẹ́, torí ń ta jìyà fún, ta làkàkà fún, ta náwó bí ẹlẹ́dà, ta jìyà bí ẹni máa kú, ta fẹ́ra gbolẹ̀ fún, ta gbórúkọ oríṣiríṣi lé lórí, tó wá ní ká máa fún ẹ lọ́fẹ̀ẹ́, kó dáa. Síbẹ̀síbẹ̀, tá a bá dẹni tó jẹ́ pé ó yẹ ká fún lọ́fẹ̀ẹ́, ká má gbowó lọ́wọ́ ẹ̀, àwa dààmú adá wọn mọ̀, ó ní bá ṣe máa ń ṣọ̀rọ̀ wọn. Tọ́lọ́dẹ̀ ń gbàkóso, táwọn náà dẹ̀ padà rọ́wọ́ yọ. Mo gbàdúrà fún ẹ, wàá rọ́wọ́ yọ láàrin ẹgbẹ́, wàá rọ́wọ́ yọ láàrin ẹbí, wàá rọ́wọ́ yọ nínú ilé, wàá rí ayé ẹgbẹ́, ò ní bá wọn gbé ayé aláyé. Orúkọ mi ò yí padà, Olúṣẹ́gun Tolúwalọpẹ́ Ìtẹ̀síwájú, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ògo adúláwọ̀, àpótí ẹ̀rí, wọlé akọni Nazareth. You are welcome. Till we see some other time. Thank you. Bye bye.